Máa
Ló dàkúkọ tó ń kọ́.
Àkùkọ gàgàrà èyí táwọn ayé mọ̀.
Tèwe tàgbà wá ń fẹ́.
Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, ẹni ọdún babaláyé, ó yẹ kó ṣọpẹ́ fọlọ́dùmarè ọba nítorí pé ìwàláàyè tẹ́ẹ̀rí kì í ṣàlá lásán. Mo kúkú ti ń tẹnumọ́, ọjọ́ ti pẹ́ gan ni, àti pé ẹni ọdún babaláyé bólítọ̀ òun ò bá mórè sólúwa ajẹ́pábára mórè jẹ ni ń lèmi ṣe ń pé kẹ́ẹ̀jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ìlọ́yà oníbodè Apòmù, mo fẹ́ sáré tukọ̀ orin ewì mi rèlú Amẹ́ríkà páàkì ń bọ̀ wá sílé. Gbogbo ẹni bá wá fẹ́ wọkọ̀ ayọ̀ pẹ̀lú mi lọ sílé Ọlánrewájú ọmọ Morákiyọ̀, mo ní kẹ́ ẹ mọ́ ṣàfihàn o. Ẹ lẹ́ o, alàgbà Ọlánrewájú Morákiyọ̀ tí ń bẹ l'Amẹ́ríkà, dókítà Olúṣọlá Ìmísí Ohùn ló dé báyìí lálejò ńlẹ̀ o. Ó ní kẹ́ ẹ wá fi jó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba fáyẹyẹ oríkádùn yín o. Àmàkí yín bàbá wa ọmọ ṣàkìtì wọ́nyìn wọ́nyìn, ẹ̀yin lọ́mọ apajá fún wọn láwọn jẹ. Óyá óyá, ẹgbẹ́ra ńlẹ̀ kẹ́ ẹ̀ dìde kẹ́ ẹ wá fẹsẹ̀ rájú ọpẹ́ yín o. Óyá óyá, ẹgbẹ́ra ńlẹ̀ kẹ́ ẹ̀ dìde kẹ́ ẹ wá dansia, ẹ wá jó mùkúlùmùkẹ́ kẹ́ ẹ wá fi jó sọrí ọpẹ́ yín lọ́wọ́ Olódùmarè ọba ńlá o. Ìdí ọpẹ́ yín kúkú pọ̀, bẹ́ẹ̀ ni gbèsè ọpẹ́ yín lọ́jà burata, ẹ ò kúkú lè sọ́tán, àmọ́ afẹ́kẹ́ fi jó sọ díẹ̀ fólúwa ọba ni. Ẹ ò rí ní ọdún tó ti ń dun, àwa bá yín dúpẹ́ o bàbá. Àtàrẹ yín ti ń sọmọ lóko, pòrògùn ti máṣọ tuntun wáyé perengede. Adúpẹ́ lọ́wọ́ adániwáyé ọba, àlóbì yín ti wá gún wà sórí àtẹ, àbá yín dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ọpẹ́ tún yẹ yín o, alàgbà Ọlánrewájú Morákiyọ̀, ọ̀pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ tí wọn ò sí láyé mọ́ lónìí o. Abá yín dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ayé ò fẹ́ gbà fún yín ló ń jẹjẹ, ẹ ò sí lórí àkéte àìsàn, bẹ́ẹ̀ lẹ ò kájọ́ nínú sàárè. Ọpẹ́ ní f'Olúwa ọba. Alàgbà Ọlánrewájú Morákiyọ̀, bẹ́ẹ̀ tí wá ń kájọ́ lórí ilẹ̀ alààyè, ẹ ò ní kájọ́ ìbànújẹ́ lágbára Ọlọ́run ọba. Ẹ ò ní fìkà àbámọ̀ bẹnu, ẹ ò ní rìn wòwò, bẹ́ẹ̀ lẹ ò ní wàkísà kẹ́yìn aṣọ láyé yín o. Báyé tí wá ń jáyé tó lódùmarè ń bẹ, ẹ ò ní jẹ gungun kẹ́yìn ẹran, ẹ ò ní mọ̀ṣì lágbà tọmọtọmọ tayataya lágbára Ọlọ́run ọba. Ọdọọdún lẹ ó máa wà bí ẹwà, ẹ ò ní ràjò gbé sájò tọmọtọmọ. Odídẹrẹ́ kì í kú sóko ìwájẹ, a ò ní wá yín tì nínú ayé bàbá wa. Bíná bá ti ń jó lóko, mọ̀dàlàlà aṣọ tọ́nà fún wá sínú ilé, ọ̀nà ó mọ̀ là fún yín ni. Orílẹ̀-èdè fi ń labó nínú omi, ìkọ́ kì í kéjò, ìkọ́ ò ní kọ́ yín, ọ̀nà ò ní dí mọ́ yín o. Òrèlé kò délé, òròkò kò dóko, kò ní jẹ́ ti yín lọ́lá Olódùmarè ọba. Ẹ ò ní toko òròkò dóko òrókòtò, ayé ò ní ti bí ọmọ mú yín lágbára Olúwa. Ohun rere gbogbo tẹ́ ẹ wá rò lọ́kàn ládániwáyé akúkú ṣe fún yín o. Ibi ẹgbẹ́ yín ti wá náwó, ẹ ò ní lójú ń bẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ ò ní rẹgbẹ̀rún máìlì nínú ìyẹ̀wù kẹ́ ẹ tó rówó lò. Ẹ ò ní tálákà tálákùúta, aṣẹ̀dá ò ní jẹ́ ẹ̀dẹ̀dùn arinlẹ̀. Gbogbo bí ẹ ti gbọ́kọ̀dé, ẹ ò ní fẹsẹ̀ rìn débẹ̀. Ó ti wá yá, mo fẹ́ forin gbé yín débi àti bí yín lọ́mọ gangan. Ìpẹ́tùmọ̀dù nílé yín, ẹ̀yin lọ́mọ Olúfúnládé o, ọmọ Olúfúnládé òrólú. Mebí ìran bàbá yín bí wọ́n bá níyọ̀ ńlé ṣe ni wọ́n ń jà tẹ́sùn. Àwọn bàbá yín ni wọ́n lépo ńlé tí wọ́n tún jẹ́ láwọn ní funfun. Ọlárẹ̀wájú ọmọ aládé nìyí o, ẹ̀yin lọmọ ládé ládé ládé, mebí ìran bàbá yín kúkú ni wọ́n ní ṣẹ́ṣẹ́ fún. Lárẹ̀wájú ìrèsí ni ọmọ wòyíra kó má bàa rẹrúkẹrú, ẹrúkẹrú a máa bi lala lẹ́nu ni, wòyíra ní ọkọ̀ má bàa ra gbákígbá, igbákígbá wọn kì í wúlò lọ́dẹ̀dẹ̀. Ẹ̀yin lọmọ olóòjé ọmọ musa àgùn musa sara, ẹ̀yin lọmọ apajá fún wọn láwọ jẹ ẹ̀ làmúkọ mi ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Ẹ̀yin lọmọ akẹ́yẹwálé, ẹ̀yin lọmọ akẹ́yẹwálé kẹ́yẹwádò, mebí ẹni kẹ́yẹwádò náà ní pẹ̀tùpẹ́ kó wá mumi nílé bàbá tó bí yín lọ́mọ. Ọlárẹ̀wájú ọmọ olóòjé nìyọ ẹ̀ làmúkọ mi ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Ẹ̀yin kúkú lọmọ abúnibúni, ẹ̀yin lọmọ abúnibúni, aríniríni afẹ́rin pọ̀yẹ̀kẹ́ pọ̀yẹ̀kẹ́, ẹ̀yin lọmọ ṣàkìtì wọ́nyìnwọ́nyìn, ẹ̀yin náà lọmọ arátíwẹ̀ bí òjò bọ́tí bá wá pẹ́ nílé àwọn oníndé kíkan. Òpópó ilé bàbá yín nílé olóòjé náà kúkú lòpópó ìkẹfun ni mo ṣe ń pé àwọn bàbá yín ló ní ṣẹ́ṣẹ́ fún. Ọlárẹ̀wájú ọmọ apajá fún wọn láwọjẹ ní ọ̀ọ̀ ìlàmọkọ mi ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. Ọlárẹ̀wájú ńlẹ́ o, àṣèyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún re, èrò ń bẹ lẹ́yìn rẹ bìbà bí ọmọ yọyọ ńlẹ́ aládìtán ní máa kí ọkú ayẹyẹ oríkádùn o. Ìyàwó rẹ àtàtà, ẹni bí ọkàn rẹ, ayọ̀ ọkàn rẹ, ìyá àfin Mukésólúwa Múrákìyàn, ó ní kí n kí ọ. Àwọn ọmọ rẹ pàápàá wọn ní kí ọ dọ́ba. Ìdílé alàgbà Ọláolú àti bàbá rere àti ìdílé Akíolú wọn fi ṣe rán mi sí yín. Ìdílé Fúnmiláyọ̀ àti Fúnmilọ́lá náà wọ́n ní kí n kí yín dọ́ba. Abíọ́lá tòun Tìmílẹ́yìn àti brọ́dá Kọ́lá wọ́n ń pè ẹ́ kú ayẹyẹ. Pásítọ̀ Moses Adébánjọ ránṣẹ́ o, ọ̀gbẹ́ni àti arábìnrin òní wọ́n ní kí yín, bàbá àti màmá Adébánjọ ògbẹ́yìn.
Ìdílé Samson àti ti Madam Caroline Babayọ̀ àti ìdílé Mr Fẹ́mi, wọ́n ní kí n kí yín gan ni. Alàgbà Ọlánrewájú Múrákìyọ̀, ẹ ò rí pé ènìyàn yín gan ni, ẹ wèrò lẹ́yìn yín rẹpẹtẹ, ẹ̀ ń jọ láìwà ènìyàn boni lára ó jaṣọ lọ. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún o, àṣèyí ṣàmọ́dún lọ́lá Olúwa ọba. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, iṣẹ́ arọ́kọ̀ ni kò ń jẹ́ o. Mo ti jíṣẹ́ àránmisọ́lá rewájú tán, ẹ jẹ́ kí n wá darí relé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ̀mọ̀wé akéwì ìgbàlódé lórí ayélujára. Ìkèrèkú nílé bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ Ẹ̀gbámọlíṣàbí, ọmọ wọn lábẹ́ Olúmọ.